Ọmọ Nàìjíríà, orúkọ mi ni Ajíbọ́lá Ọlárẹ̀wájú. Ẹ̀dẹ̀ ṣe bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà tó help mi ní ìlà oòrùn, ní ìwọ̀, ní gúúsù, láríwá tó ń ràn mí lọ́wọ́. Secondly, ẹ jọ, ẹ bá mi warn Àǹtí Lizzy kán yé bá mi lórúkọ jẹ́ mọ́. Ó tó gẹ́, enough is enough. Tó ń parọ́ mọ́ mi pé èmi mú ògúró yó, mo ṣàyànpa, mo mú landlord, mo gún lọ́bẹ. Lémi jẹ́ pé mi ò yà wọ́n bíléèdì rí, lẹ́yìn pé kí n bá yàn jà one on one, àsọkùnrin sọ́kùnrin. Ẹ̀dẹ̀ ń parọ́ mọ́lẹ̀ dá mi, ẹ̀ ń parọ́ mọ́lẹ̀ dá mi. Ẹ̀ náà ṣe bẹ́ẹ̀ náà ṣá bímọ tí yín, ẹ̀dẹ̀ gbèrò àwọn pọ̀ ọ̀run.
Ẹ̀yin tèmi, àbúrò Lizzy Anjorin tí ẹ mọ̀ sí Dáre, ó tún ti jáde wá drag ẹ̀gbọ́n rẹ̀ ò tí ẹ mọ̀ sí Lizzy Anjorin. Ó ti jáde wá drag rẹ̀ o, ó drag rẹ̀, ó gbé ṣépè. Ó ní wípé ṣèbí ọdún 3 péré ló gbà lọ́wọ́ òun. Ó ní òun kàn ń pè láǹtí ní wípé kò tó àǹtí. Ó ní tó bá jẹ́ pé ìgboro ní pípé òun lè pè láǹtí. Ẹ̀yin èèyàn wa, arákùnrin yìí ó ṣáà blast rẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu rẹ̀.
Kí ló dé parọ́ mọ́lẹ̀ dá mi? Tẹ́ bá ní kankan sọ mọ́, ẹ̀ẹ́dẹ̀ lọ sọ nǹkan mi, kẹ́ lọ ṣiṣẹ́ yín, ṣe bẹ́ẹ̀ ní jẹ́ tẹ̀ ṣe. Ẹ̀ẹ́dẹ̀ sọ wóró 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 wóró. Mo ti mẹ́jọ dé Ìṣàgà, mo ti mú dé Ìjàkọ, mo ti mú dé Ọgbàgùdà, mo ti mú dé everywhere. Mo ti mẹ́jọ lọ síbẹ̀. Tẹ́lẹ̀ tí bá ṣe mí, you are in trouble. Tẹ́yìn bá wá ẹbí, èmi ń wá ẹbí o. Mi ò àtìlé ìyá, àtìlé bàbá, mi ò fẹ́ anybody wọn sílẹ̀. Gbogbo lọ ti gbọ́ sí case. Wèrè kan tó ń lo cream, tó ń sọ jargons lẹ́nu, mi ò lè rí kí n dá mọ̀, tó ń sọ̀kan tí ó mọ̀. Ẹ lọ́ fowó bá ìwọ̀n káàkiri. Tẹ́ bá tó ọmọ yín baṣọ. And again gan, ẹ sọ pé àti àtọmọ ọdún 8 tí ń tọ́ mi bọ̀. How old are you? Ọdún 3 lè gbà lọ́wọ́ mi. 1983 ni mí, 1980 ni yín. Is it because I'm just respecting you? Irọ́ ni wá nílẹ̀ Yorùbá. Tó bá ti gbọ́ ọdún 2, 3, irọ́ ni wá. But I need to respect ní family wa, a máa respect èèyàn. Ẹ̀yin lẹ̀ ní respect. Kí wàá ló dé? Ẹ̀dẹ̀ fún mi lọ́rùn láàrin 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 láàrin, tó bá di jí láàrin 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 láàrin. Kí ló dé gan-an? Ẹ wá nǹkan mi ṣe náà. Tẹ́ bá ti ṣe mọ́, ẹ̀dẹ̀ gẹ́rà kó lórí mọ́sùtọ̀. Ah, ẹ má kí sọ̀rọ̀, ọ̀rọ̀ ń gbẹ́nu mi o. Mi ò ti sọ̀rọ̀, ọ ti ń pariwo kiri. Tí bá lọ sọ̀rọ̀ jù, tí bá ti lọ mẹ́sọ̀ orúkọ mi, I will speak. Tí bá tó ọmọ ibà aṣọ, tẹ́ tó ọmọ ibà aṣọ, mò ń sọ, ẹ bá mi wọ́ọ̀nù wọn. Ẹ̀yin wèrè tó kó rẹ́ra tẹ́ sórí burúkú kiri, tó bá ẹ̀ ṣayé, tó fowó tẹ́ bá ìjẹ jẹ kò yẹ kẹ́ gbọ́n nǹkan. Ẹlòmíì tí ó mọ sórí tó sọ̀rọ̀ kú sọ, ẹ kọ́ ní pẹ́ o. Ẹ wọ́n lọ fara káṣá o. This is family issue. Ẹ tó wà ti mọ̀ kó tó máa sọ kó get out o. Mo ń sọ tèmi sọ, tẹ́ bá tó lọ mẹ́sàn orúkọ mi pé láti ṣe pé ẹ dákẹ́. Ẹ wò, àbí kò fẹ́ dá fún gbogbo yín ní pàápàá, ayé yẹn bàjẹ́ ni. Èwo ni wèrè gan-an? Nítorí pé mo dákẹ́, mò ń wò láre láre láre. Kí ló dé gan-an? Ẹ ṣí eré ni. Ẹ bá yẹ ká ti wèrè bọ́ ẹ wọ́n pé mi ò gbàgbọ́ o. Ẹ wọ́n sọ pé mo pààyàn lójú yín, mo ti pààyàn. Ẹ̀yin lè máa pààyàn láyé yín, ẹ̀yin lè máa pààyàn láyé yín. Ẹ̀yin aláyé bàjẹ́ yìí.